And let's pray. Hosanna, Hosanna, Hosanna. Arise, O Lord, and let the enemies be scattered. Father, Lord, Almighty God, El Shaddai, Elohim, Elohim, Nisi, Rafia, we give you honor and adoration for your kindness. We thank you that you keep forgiving us and keep enlightening us till we reach where you want us to reach. For in Jesus Christ's name I pray, amen. Ọlọ́run, a dúpẹ́ ní ọwọ́ rẹ, a gbé ọ ga torí pé o dúró tì wá, o ò kọ̀ wá sílẹ̀. A dúpẹ́ pé ò ń dáríjì wa, o dẹ̀ ń tọ́ wa sọ́nà títí a fi dé ibi tí o fẹ́ ká dé, tá a fi di òmìnira nítòótọ́, torí pé a gbàdúrà kan Jésù Olúwa, àmín. Ohun tí a sọ̀rọ̀ lé lórí ní èní ni hand glove, ìbọ̀wọ́ àti ìbọsẹ̀. Hand gloves and socks. That's what we want to talk about now in dream. When you're having hand glove or socks in the dream and it is torn, it was painful for you, but after it got torn, it relieved you. It means you have been caged. It's either you have isolated yourself or you have been isolated. But even without isolation, you must find relief. It could be bad marriage, it could be bad employment, it could be just any or area that you are living in is not comfortable. But even with that, you must find solution. But if you off it and throw it away, that means you must change the environment. Now, you're putting on socks or glove, and it is itching, very itchy, why until you remove it. It's still the same thing. Some glove and socks are for protection or bondage. Now, let us talk about the good side. Putting on glove and socks in your dream, and you got relief. Maybe the shoe was paining you after you put socks, or you have injury and you put socks. That means God is telling you that your life needs protection, or God is protecting you. You put gloves in your hand, you were driving and your hand were paining you, or you were doing what, then you put glove in your hand. God is telling you that very soon, that work you are doing, you will get promotion and you will get relief. And you put hand glove and you carry something on fire, so you couldn't feel the heat because of the hand glove, or you put hand glove and you couldn't feel, electric shock could not shock. So God is telling you, you are protected. You are protected. That is not bondage. You are protected in life. Enemies will not be able to harm you. Your place of work, you will not have harm. You're going out and coming back home, you will not have harm. You will not be harmed. But somebody stole your hand glove and socks in the dream, and you laughed and walked away, and you were happy. You are free. But you are crying and following that person, you have a problem. That happened in your dream. Or you bought socks or glove in the dream, and it was your own size. That means God said you are going to eat good result of your own hard work. You're going to eat your own wealth with ease. But you are eating with glove in the dream, and it came soaked. It could be good and it could be bad. But if you off it and you were eating, God is telling you, in your vulnerable stage, be very careful. If you are with glove, and instead of using knife or fork or spoon to eat, you now off your glove and start eating in the dream. God is telling you, in your vulnerable stage, be very careful. But if your glove is in your hand, you are eating with that glove and you don't feel pain, you don't, and it got soaked, But you don't feel pain. You are protected. Poison will not be able to kill you. That's what I want to say. Àwọn tí mò ń sọ látẹ̀kọ́ ni pé inú àlá, èèyàn wọ ìbọ̀wọ́ àti bí ìbọ̀sẹ̀, ó wá ń dùn, ó wá gbà tán wá bá gé ní orí àbí lọ́wọ́, ara wá tù. Ó wà nínú àhámọ́ àbí ààbò kan tí ò pé. Ó lè jẹ́ ìgbéyàwó, ó lè jẹ́ ibi iṣẹ́, ó lè jẹ́ ibùgbé. Ṣùgbọ́n nínú ibẹ̀ náà, Ọlọ́run máa fún ní ìdẹ̀rùn ìdẹ̀ra. Torí nígbà tó ń gé ọwọ́ glove àtẹsẹ̀ yẹn, ara tù. Ṣùgbọ́n glove yẹn wọ́n wá mọ̀ọ́mọ̀ fàya mọ́ lára. Àwọn èèyàn wá fi ń ṣe yẹ̀yẹ́. Ibi ilé yẹn ò dá o, ibi iṣẹ́ yẹn ò dá o, ìgbéyàwó yẹn ó níṣòro o. Ní ó wá wọ glove tí ó tight ẹ̀, kò dẹ̀ rí nǹkan ṣe tó fi jí. Ah, ìṣòro wà ńbẹ̀. Ó ra ìbọ̀wọ́ àti ìbọ̀sẹ̀, glove àti socks. Gbà tó wá wọ̀, ara wá tù ú, ó dẹ̀ fine, àwọn èèyàn yìn. Ọlọ́run sọ fún pé ó máa jẹ́nu ọlá rẹ̀, ààbò Ọlọ́run wà fún. Èèyàn wọ ìbọ̀wọ́ àbí ìbọ̀sẹ̀, ó wá ń jẹun pẹ̀lú ẹ̀, kò bọ́. Ó wá ń jẹ, ó dé pé epo òróró gbogbo ẹ̀, ata ọbẹ̀ ìrẹsì yẹn mú, kò dẹ̀ ṣe nǹkan kan fún. Ọlọ́run sọ fún pé májèlé ò lè pa. Ṣùgbọ́n ó wá bọ́ glove yẹn, ó wá ń jẹun. Ọlọ́run sọ fún pé kó kíyèsára ní ìgbà ìtura sílẹ̀, kó kíyèsára. Nígbà ìtura sílẹ̀ ni kó kíyèsára. Ó wá wọ ìbọ̀wọ́. Ìbọ̀wọ́ àti ìbọ̀sẹ̀, ó dúró fún ààbò àbí ìhámọ́. Ó dúró fún ààbò Ọlọ́run àbí ìhámọ́ ọ̀tá. Ó dúró pé nǹkan ò gbọdọ̀ rí. Agbára ni, ìdè dẹ̀ ni. So bí èèyàn bá ṣe lálàá ẹ̀, là á ṣe tú. Mi ò lè sọ owó ẹ̀wẹ̀ tán. Ẹ pè mí, nọ́mbà mi ò yí padà, +2348034701232. AWE1978TV mi náà ni mo yìí wà. Ẹ comment, ẹ WhatsApp mi, ẹ pè mí, ẹ tẹ àtẹ̀jíṣẹ́, ó pọ̀ lọ rẹpẹtẹ. Ẹni tí ò lọ́kọ àbí níyàwó tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó wá lọ ra glove, nǹkan tó wá wọ̀, tó wá lọ mú, àbí wá lọ gbà yín ló wá lọ mú ìyàwó wá wọ̀ fóun náà. Ìyẹn ni pé ó máa rí ìyàwó tiẹ̀, tiẹ̀ tó jẹ́ ti tiẹ̀, kó má dàrẹ́ láàmú, Ọlọ́run máa fún ní ti tiẹ̀. Ó pọ̀ lọ rẹpẹtẹ. A máa sọ́njọ́ mi. Ẹ jẹ́ gbàdúrà lórúkọ Jésù Kristi. Ọlọ́run gbọpẹ́ gbàyìn gba ògo. Adúpẹ́ àyìn àgbẹ̀ ọ̀gá tó ṣe tánù ẹ̀dọ́ láéláé. Ọlọ́run gbọpẹ́ wa. Èṣù pòfo, Jésù Kristi gbogbo orí àìnípẹ̀kun jẹ́ tiwa tó ra gbàdúrà kan Jésù Kristi Olúwa. Àmín, àmín, àmín kan Jésù Kristi kan náà tí ń ṣàlọ́. Hosanna, Hosanna, Hosanna. Sọ̀kalẹ̀ wá Olúwa, kò sì fún àyànfẹ́ rẹ̀ nísinmi. Àmín.